Hallelujah, hallelujah, hallelujah. My name is Willie Bisi Olabisi from Seacom Kent Parish 1 in UK. We are inviting you to our 3 days revival called Hallelujah Night. Hallelujah is a pastor with Celestial Church of Christ. Hallelujah is a song. Hallelujah was given to us through our father, S.B. Oshoffa. And God has ordained us to do this 3-night revival, and that's why you invited men of God to come and decree into your life. Come for these 3 days from Wednesday to Friday, from 20th of February to 22nd of February. Your life will never be the same. As you come, I know, I believe, God of Celestial we serve will surprise you. Come and dance like David danced. Come and rejoice with us. Every one of you that comes on that day, your life will never be the same. Thank you.
Ẹ̀rọ wìtìwìtì ìsọjí alágbára lọ́jọ́ mẹ́ta. Ó ṣẹlẹ̀ 3 days powerful revival. Ìjọ Celestial Church of Christ, Sidcup Kent Parish, Ọ̀ṣọ́fà House, Kent, 53 High Street, St Mary Cree, Orpington, postcode BR5 3NJ. Fìtìfẹ́tìfẹ́ pé gbogbo wa sí ìsọjí alágbára lọ́jọ́ mẹ́ta, 3 days powerful revival tí a pè àkọlé ẹ̀ ní Hallelujah Night. Ogun ayé rẹ̀ kan jẹ̀gbọ̀n. Ìdè máa já, ogun onírúurú máa ṣẹ́. Ta ló lò lé mẹ́ẹ̀kì ẹ̀? Wò ó, ọwọ́ agbára ṣẹ̀gá ayé ẹ̀dọ̀gọ́ ní Hallelujah Night tó máa wáyé láti Wednesday 20 títí di Friday 22nd February 2019. Aago 7 ìrọ̀lẹ́ títí di aago 9 alẹ́ lọ́ọ́ fi máa ṣèṣọ́jí náà, 7 p.m. to 9 p.m. Venue: Ìjọ Celestial Church of Christ, Sidcup Kent Parish, Ọ̀ṣọ́fà House, Kent, 53 High Street, St Mary Cree, Orpington, postcode BR5 3NJ. Bí sọ́jí ṣe máa lọ nìyó. Ìpàdé bẹ̀rẹ̀ ní 20 of February 2019. Bàbá wa Superior Evangelist Samuel Akínyẹmí, CCC Palace of Liberty, yóò máa fọ̀rọ̀ lọ́rùn bọ̀ wá àtàdúrà gbàǹkọ̀gbì. Ọlámisíjú sọjí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó bá dọjọ́ kejì, ìyẹn 21st of February 2019, ní bàbá wa Superior Evangelist David Soile, CCC Voice of Jesus Parish, yóò máa rọ̀jò àdúrà sí wa lórí. Ọjọ́ kẹta tó gbẹ̀yìn ní 22nd of February 2019, bàbá wa Venerable Superior Evangelist Amos Fatusi JP, UK and Northern Ireland Diocese, yóò máa pàṣẹ àdúrà fún gbogbo ọkàn tó bá darapọ̀ mọ́ gbọ̀ngàn táwọn sì ké hallelujah. Àwọn guest artist wa rèé o: Evangelist Rico, Evangelist Samson Gifted, Evangelist Lajire, Evangelist Bukola Anko, Baba Yahweh, Prophet Bisi Ọlábísí JP lólùgbàlejò àtolùṣàgùtàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí tààràtà: 07868655984 tàbí 07903698967. Hallelujah, orin ìṣẹ́gun ni bí dẹ́.